Ògo ni fún Olúwa lókè ọ̀run. Ọ̀rọ̀ ìjìnlẹ̀ látòrí ìtẹ́ àánú nínú ìgun àwọn ọ̀run wá tí a ti ẹnu bàbá wa Àpọ́sítélì Paul Òkìkí Jésù sọ ní ọjọ́ 6 oṣù kejì ọdún 2023. A fẹ́ kó di mímọ̀ wípé a mọ̀ọ́mọ̀ dá fídíò yìí dúró ni, àmọ́ àwọn tí ọ̀rọ̀ kàn gbogbo wọn ni wọ́n ti gba ọ̀rọ̀ wọn. Ọ̀rọ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀rọ̀ sí àwọn òdupòdúje ipò ààrẹ. Ẹ gbàdúrà fún àwọn òdupòdúje ipò ààrẹ. Báyìí ni Olúwa wí, kọ ọ́ sílẹ̀. Àwọn òdupòdúje mẹ́rin yìí wọ́n nílò àdúrà, kí àwọn ènìyàn fi àdúrà ràn wọ́n lọ́wọ́ gidigidi, kí ọ̀kan lára wọn kó má bàa fẹsẹ̀ fẹ́ kó sì sá lọ. Báyìí ni Olúwa wí, àwọn òdupòdúje yìí kí á gbàdúrà fún wọn gidigidi. Òdupòdúje ti ẹgbẹ́ APC ó nílò àdúrà tó yanrantí. Bí àwọn Yorùbá bí wọ́n bá fẹ́ ọkùnrin yìí, kí wọ́n ràn án lọ́wọ́ pẹ̀lú àdúrà. Báyìí ni Olúwa wí, òdupòdúje ti ẹgbẹ́ Labour Party ó nílò àdúrà ní kíkún, kí wọ́n fi àdúrà ran ìwọlé àti ìjáde eléyìí lọ́wọ́ láti ọjọ́ 8 oṣù kejì títí di ọjọ́ 17 oṣù kejì ọdún 2023. Ọkùnrin yìí nílò àdúrà àti ààbò tó yọrantí, kí àwọn ẹgbẹ́ Labour kan fàdúrà ràn lọ́wọ́ gidigidi, kí gbogbo akitiyan àti làálàá eléyìí kó má bàa jẹ́ pàbó àti lórí asán. Òdupòdúje ààrẹ ti ẹgbẹ́ PDP ó nílò ààbò tó péye àti àdúrà tó níná láti ọjọ́ 9 oṣù kejì títí di ọjọ́ 16 oṣù kejì ọdún 2023. Òdupòdúje ààrẹ ti ẹgbẹ́ NNPP ó nílò ààbò tó péye, bẹ́ẹ̀ sì ni ó nílò àdúrà tí kìí ṣe kèrémí láti ọjọ́ 14 oṣù kejì títí di ọjọ́ 18 oṣù kejì ọdún 2023. Bọ́lá Ahmed Tinubu ó nílò àdúrà àti ẹ̀ṣọ́ ààbò láti ọjọ́ 11 oṣù kejì títí di ọjọ́ 18 oṣù kejì ọdún 2023. Èéfín gbogbo ìṣẹ̀lẹ̀ yìí yóò ti bẹ̀rẹ̀ sí ní rù láti ọjọ́ 8 oṣù kejì ọdún 2023. Bẹ́ẹ̀ sì ni eléyìí yóò rí èyí tí í ṣe Bọ́lá Tinubu yìí tó bá wò ó yóò rí wípé gbogbo ibi tí òun bá lọ fún campaign, àwọn ènìyàn wọn ò ní fẹ́ ti òun, nítorí wípé àwọn ènìyàn láti apá gúúsù Nàìjíríà, orílẹ̀-èdè Nàìjíríà, wọn ò dẹ́kun láti máa tẹ̀lé. Àwọn ènìyàn wọn ò wá bẹ̀rẹ̀ sí ní fi wọn ó dojú àṣìṣe rẹ̀ kọ́, ní èyí tó jẹ́ wípé yóò mú ìpòrúru ọkàn, yóò mú àárẹ̀ bá, tí eléyìí yóò fi wá wò ó, tí ó sì rò wípé òfìfo òun ni gbogbo akitiyan òun já sí. Lótìtọ́ èéfín yìí yóò ti bẹ̀rẹ̀ sí ní rù láti ọjọ́ 8 oṣù kejì, àmọ́ yóò tún gbilẹ̀ jù bẹ́ẹ̀ lọ láti ọjọ́ 11 oṣù kejì títí di ọjọ́ 18 oṣù kejì ọdún 2023. Báyìí ni Olúwa wí, kí gbogbo àwọn ènìyàn kí wọ́n fi àdúrà ran àwọn òdupòdúje ààrẹ lọ́wọ́, nítorí pé ó ṣe pàtàkì. Ẹ jọ̀wọ́ ẹ tún máa kàn sí wa lórí chánẹ́ẹ̀lì wa Apọ́sítélì Paul Kìkì Jésù lórí YouTube.